Thank you, Bisola. I love my hair. Thank you, thank you, thank you. Big brother, keep quiet. I'm doing video. I love my hair.
My emotion, girl, taking over me like an erosion. To you, I always give my full attention. Say your love is all I need, my medication. Yeah. Emotion, girl, running through my mind just like an ocean. To you, I always give my full attention. Say your love is killing me, assassination. Yeah. You're my inspiration. Swear your love got me hypnotized. My baby, I'm in love, I can't lie. Yeah, yeah. My baby, I'm addicted now. Give me your love, give me your love. I need it, I need your love. I want it, I want your love. My baby, don't be weak. My baby, don't be, my baby, don't be weak. I need you, yeah. I love your love.
Ọ̀rọ̀ jáde, àṣẹ tẹ̀lé sà. Sami Òpósùrè, ògo tó dúdú ni. Bórí Sami ṣe tó lògùn ẹ̀ ṣe máa tó. Má jẹ́ kó yà ẹ́ lẹ́nu. Wèrè lélẹ́yìí. Á ya wèrè, kò tí ì ya wèrè, á máa bugi jẹ ni. Inú wèrè lógo àpòròrò wà. Àpòròrò ó tí ì ṣe èrè náà. Wà á gbaná gidi mú. Sami Òpósùn, ṣé o tí ì kọrin ni? Wà á sì máa kọrin wedding. Wà á kọrin naming. Wà á kọrin burial. Ṣé o rí? Àpòròrò ṣèbí wèrè ni ẹ sọ̀rọ̀ náà.
As you dey say na be craze, I no go wait. Since na wood that go hold, my brother, na high tension you go chop.
Ọ̀rọ̀ jáde, àṣẹ tẹ̀lé sà. Ó jẹ́ ẹlẹ́nu wọ̀mí sórí. I'm going to the east. East ni mò ń lọ. Mo fẹ́ kọ àwọn hymn east fún ẹ. Mama Felicia bọ́ síbí for my Igbo people. Ó yá, fún wọn lórin yẹn.
Fọlákẹ́ give me one stone.
Ẹ̀hẹ́n, Fọlákẹ́, wọ́n ló fẹ́ sọnù kọ́ síwájú.
Na you dey catch me short o.
Ah, wọ́n ló ń gá wọn boys kúrú kọ́ síwájú bàbá.
For your sake I go shun shun.
Ah, okay, alright.
We go die for love under passion.
Under passion ló máa wà, okay sir.
They say you like walala.
Oh God.
I get walala.
Oh God.
Bana. Anywhere, let's go, yeah. I dey follow you, guy area, baby. Bana.
Ah, God.
They say you like masala, eh? I get abacha, eh?
Oh God, pàbàṣà yẹ̀mbó ló wà, ó yá pàṣátà.
Your love for me is never die, never die, never die.
Oh, yeah. Oh. Oh,
Revival, baby, revival.
Ah.
We must go to the
Revival, revival ló ń bọ̀. Tá o gbọ́dọ̀ wá revival láṣàlẹ̀ yìí. Ẹ̀ á pàdé.
Ó yá, ṣí ìwé náà sínú ìwé Wòlíì Àrólé the Prophet tó ń ṣe birthday. Bẹ́ẹ̀ ni ó sì ṣe níjọ́ wọn ni a sì rí ọmọkùnrin náà. Ó gọ̀, ó gọ̀. Ìwọ náà wàá máa sọ pé everybody ó gọ̀, ìwọ gan ó gọ̀, ìwọ gan gọ̀ ó, ìwọ gan rọ́gò. A sì rí pé ẹnu ẹ fẹ̀, ẹnu ẹ dàbí parking space luxurious bus. Wàá máa sọ pé terabyte, wàá máa sọ pé go. Ah ah, kí ló dé? Ṣé wọ́n nìkan ni? A sì rí pé ògo ayé ẹ mounted terabyte.
Ọ̀rọ̀ jáde, àṣẹ tẹ̀lé sà. Arán mi sí ìṣẹ̀dá àwọn ènìyàn kan. Wọ́n ló ń go through problem àti issue pé wà nú ẹ̀wọ̀n kan, Ọlọ́run á yọ ẹ́ kúrò nú ẹ̀. Because orí Joseph kọ́kọ́ lọ sí ẹ̀wọ̀n, ó dẹ̀ di kíni, ó di prime minister ní Egypt. Mandela lọ sí ẹ̀wọ̀n, ó ṣe kíni, from there adẹ̀ sọ́dẹ̀ ààrẹ orílẹ̀-èdè kíni, àsọdẹ̀ ààrẹ orílẹ̀-èdè South Africa. Ọbásanjọ́ náà lọ ẹ̀wọ̀n wòmí, ó dẹ̀ di president Nàìjíríà. Ẹ̀wọ̀n tó wà àbí tó máa lọ láti di ààrẹ sà, ó gọ̀ ẹ̀wọ̀n yẹn. Ah ah, mo ní ẹ̀wọ̀n tó máa lọ àbí tó wà tá a máa yọ ẹ́ kúrò, ó yá lọ síbẹ̀. Mo ní lọ síbẹ̀. Kí ló ṣẹlẹ̀ sà? Láti bo?
Yeah, say people should go prison.
Èmi kọ́ ni mo ṣe ẹ̀dẹ̀ It's not ẹ̀dẹ̀, èmi ò lọ, èmi ò lọ I can't be a role model now.
Show example. Be a good role model. My friend, My friend, move.
Ẹ dúró ná, ẹ sà, it's not that.
Move, my
Mi ò lọ, alẹ́ mi ò dàrẹ́, mi ò lọ. I want to call ẹ jẹ́ kọ́, ó ti ń look rí, ó ti ń kọ́ ó ti ìwé náà sínú ìwé Valentine. Kò sí ìwé lẹ́ni. Sí ọpọlọ ẹ náà, sí ọpọlọ Valentine orí 4 ẹsẹ̀ 6, kí ló wí àṣírí?
Ó sì ṣe.
Kà á síwájú.
A sì rí pé ìwọ ọmọ Island, wọ́n fi rose propose yẹ and you accepted it in good faith.
Oh God. Oh God.
Ṣùgbọ́n wọ́n ọmọ Ìjẹ̀bú, ọmọ Ìbàdàn, ọmọ Èkìtì, wọ́n wá fi rose propose yẹ, wọ́n á ní à ó ṣe jẹ́ lọ rárú bọ̀ ẹ̀fọ́ lálẹ́.
Ah!
Ètò bí mi lójú, wọ́n wá gbé ice cream fún ọ.
Mo gbé.
Ice cream, wọ́n gbé ice cream fún ọ, wọ́n wá mú àgbálùmọ̀. Ah, àwọn ẹ̀ṣẹ̀ mi ò.
Yé, olóhùn wá àgbálùmọ̀ flavour.
Wọ́n wá mú àgbálùmọ̀. Wọ́n wá rún. Wọ́n wá ń tẹ̀ sínú ice cream.
Yé, gbogbo Yé, yé.
Ah, ah, Wọ́n wá ní mo mọ̀ láì kékeré yìí.
Ah!
Ó ní kórónú.
Ah!
Àti ayé ẹ̀.
Ah!
Local.
Locateraba, Èkìtì, Oǹdó, Ìbàdàn, Abẹ́òkúta, Iléṣà, Locateraba.
Àwo o fẹ́ ṣe róòsì jẹ oníkọ́ máa àṣírí máa gbà bá mu kìnìyàn o, àṣírí máa mu, àṣírí máa mu ice cream yẹn ẹ wọ àṣírí o. Ọ̀rọ̀ jáde, àṣẹ tẹ̀lé, èmi yàtọ̀. Mo wọṣọ agbára wo a fẹ́ kọ in 489 Igbo ni mo lọ. I'm going to the east, Istanbul. Bọ́ sí bí Màmá Felicia òrè fún wọn ní ìmù yẹn.
Ayé rẹ̀ ọmọ ìgbọ̀n sí rẹ̀.
Ṣé o ń gbọ́ wọn láyé lé ìbò sí tí n bá ṣayé tó le náà, èèyàn kan jẹ́ ọkùnrin, àwa máa múra, á bóra, á ṣe ní bí obìnrin á máa ṣe ọ ó ṣe bades. Ayé tó le nìkan síwájú.
Ayé dorí kodò, kò máa yé mi mọ́.
Ayé ti dorí kodò, kò yé mi mọ́. Tí màá ṣe ayé tó dorí kodò, àwọn kan máa ṣe kíní kan Snapchat, àmì àkájá sórí máa ṣe bí ẹbí ẹ tí nǹkan ṣe bí ajá. Tí màá ṣe ayé tó dorí kodò náà, ẹ kówó sínú mmm ẹ tí ì rí padà kọ́ síwájú, daddy.
Ibo làwọn ènìyàn ò ń lí lollipop?
Wọ́n lọ àìwọ́n láyé ẹ̀ ńlá lollipop, àwọn agbára kan sáyé ẹ̀ ní lollipop, wọ́n láyé ẹ̀ tó bá tán ló bá tán.